Òun náà ni ọba kan ṣoṣo tí ń bẹ, òun sì ni ọba tí ó máa bẹ lọ láéláé. Abẹ́ àrùn kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀rẹ̀ kìyàmù. Èyí tí a ó fi rán ara wa létí ní òní, òun náà ni nípa oṣù Ramadan tó ti súnmọ́ pẹ́kípẹ́kí. Oṣù Ramadan, oṣù ńlá ni, oṣù tí Ọlọ́run bá pẹ́lé, oṣù tí Ọlọ́run bá sàlẹ́sà náà oṣù ó wá ṣe ní oṣù ààwẹ̀. Bákan náà oṣù Alukurani mímọ́ tọ́lọ́run bá sọ Alukurani kalẹ̀ nínú rẹ̀, oṣù ìrun kíkí, oṣù ká máa ṣe sàárà, oṣù ká máa ṣe ìfọ̀mọ́ fún Ọlọ́run ọba, oṣù tí ó yẹ kí a máa rara wa lọ́wọ́, oṣù tí Ọlọ́run ọba ń lọ́pọ̀ gbogbo sẹ́dá bá ṣe. Oṣù yìí ó lóore púpọ̀, ó sì ti súnmọ́ wa. Ọlọ́run ọba pa aláṣẹ ká gbààwẹ̀ oṣù náà. Inú Suratul Baqara, Ọlọ́run ní ẹ̀yin tí ẹ ní ìgbàgbọ́ òdodo, a ti ṣe àwẹ̀ ní ọ̀ranyàn fún yín bá a ṣe ṣe ní ọ̀ranyàn fún àwọn ìjọ tí wọ́n síwájú yín, kẹba jàǹfààní tá à ń pè ní àtẹ́kùwà. Òun náà ní ìpáyà Ọlọ́run ọba. Àtẹ́kùwà, ìpáyà Ọlọ́run ọba, ìbẹ̀rù Ọlọ́run ọba, ìtẹ̀lé òfin ìlànà Ọlọ́run ọba. Eléyìí ni ìdí tí Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga tó fi ṣe àwẹ̀ ní ọ̀ranyàn fún wa. Bákan náà gbogbo àwọn ẹ̀sìn tá à ń sìn, gbogbo rẹ̀ náà ìtọ́lọ́run fẹ́ nínú rẹ̀ náà ní pé ní ká kó jogun tá à ń pè ní taqwa fún wa. Ọlọ́run ní ẹ̀yin ọmọ Ádámọ̀ ẹ̀sìn mi, àwọn tí a ń bẹ àtàwọn tí a ti síwájú yín, níta fi pa yín láṣẹ pé ní kí ẹ̀sìn wa náà ní pé ní kábà jogun taqwa fẹ́ nìkọ̀ọ̀kan yín. Bákan náà iṣẹ́ ájì, Ọlọ́run pa wá láṣẹ pé ní ká lọ ájì ni torí kó bá jogun àtaqwa fún wa. Èyí ló fà á tí a gbọ́dọ̀ ní ètò tí ó kún tá a fi pàdé oṣù Ramadan. Òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad ó sọ báyìí nínú àdìsí tá à ń pè ní àdìsí kudus. Àdìsí kudus yìí ó ní àdìsí tí Ọlọ́run ọba fúnra rẹ̀ sọ̀rọ̀ nínú rẹ̀, tó jẹ́ pé ní òjíṣẹ́ ńlá Muhammad sallam òun náà ni ó ṣàlàyé rẹ̀ lórí ahọ́n rẹ̀ fún wa. Ó ní gbogbo ṣe ọmọ Ádámà pátápátá, ọmọ Ádámà náà ló ní iṣẹ́ náà, àyàfi àwẹ̀ Ọlọ́run ọba ló ní, òun náà sì nìkan ní ń san ẹ̀san fún wọn tí wọ́n bá gbàwẹ̀. Eléyìí túmọ̀ sí pé ní kò sí ẹni tó mọ oore àti ẹ̀san tọ́lọ́wọ́ san fún àwọn aláwẹ̀ àfọwọ́ba tó dá gbogbo wa. Bákan náà òjíṣẹ́ ńlá Ànábì Muhammad ó sọ pé ní tí oṣù Ramadan bá wọlé, gbogbo lẹ̀kùn sánmà lọ́lọ́ọ̀bọ ó sì lẹ́lẹ̀. Bákan náà gbogbo lẹ̀kùn tó ń lọ Jahannama wọn ó ti pa. Bákan náà gbogbo àwọn èṣù ló dè mọ́lẹ̀ lẹ̀ torí kábàá róore sí. Ó tún wáyé ní àdìsí tó kún ìpè ní irun tó dára jù, tó lóore jù, tó pé jù lẹ́yìn irun títúláàsì tọ̀ràn àyàn, irun èyí tá a mọ̀ ń kí lálẹ́ ni. A sì rántí pé ní irun tá a mọ̀ ń kí nínú Ramadan lẹ́yìn ìṣá tá à ń pè ní asámú tàràwì alẹ́ là ń kí, ń bẹ nínú àwọn irun tó lóore tó sì tó ní lára pípọ̀. Eléyìí ló fà tó jíṣẹ́ ńlá Muhammad sọ pé ní ẹni wò ṣe nínú yín tó bá ilé kírun alẹ́ ń, Ọlọ́run bá fi yóò forí ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀ yóò forí rẹ̀ jẹ́. Bákan náà wọn sàábé wọn máa ń bẹ náà pé ní wọ́n Ọlọ́run ọba mọ́sá ìsíwá nínú àwọn tí wọ́n rí oṣù náà, oṣù Ramadan. A ti ṣàlàyé síwájú pé ní nínú oṣù náà ni Ọlọ́run ọba sọ Alukurani kalẹ̀ lẹ̀ nínú òru kẹta ń pè ní òru Lailatul Qadr. Ọlọ́run ní dájúdájú a sọ Alukurani kalẹ̀ lẹ̀ nínú òru kẹta ń pè ní Lailatul Qadr. Ọlọ́run wá tún wá ń béèrè pé ní kí tiẹ̀ ló mú ọmọ túmọ̀ tá ń pè ní Lailatul Qadr. Ọlọ́run wá wá tu fúnra rẹ̀, ó ní òru tá ń pè ní Lailatul Qadr òun náà ni òru tí ó ju ẹgbẹ̀rún oṣù, ẹgbẹ̀rún oṣù, òru kan oore rẹ̀ ó ju n tó wà nínú ẹgbẹ̀rún oṣù lọ. Eléyìí ló fà á tí mùsùlùmí gbọ́dọ̀ gbáradì láti ṣe ìgbìyànjú kó rí i pé ní ó bá òru náà pàdé. Àwọn màláíkà ó sọ̀kalẹ̀, olórí wọn náà ó sọ̀kalẹ̀, Jibril aleyhi salatu wa salam, pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, pẹ̀lú yọ̀ǹda rẹ̀. Bákan náà òru náà oore yóò máa jẹ́ títí di àsìkò tí ilẹ̀ ìmọ̀ èyí tá à ń pè ní alfijir.
Tí máa ń yọ. À ń bẹ Ọlọ́run Ọba kó mọ́sá ìsìn gbogbo wa sí kò ń gé oore láti pàdé òru náà. Àmín. Àwọn rọ gbogbo wa pé ní ká kún fún àdúrà àti ìtọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run Ọba fún àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lólè wa yìí, pàápàá jùlọ à ń gbé èèyàn ní o, à ń dáná ní o, à ń pa àwọn èèyàn ní o, tó wá tún wá fi síbi tá a pọ̀ sí òun náà ní Òkè Ọya, ìlú bíi Zamfara, ìlú bíi Kaduna, ìlú bíi Sokoto, bíi Katsina, gbogbo àwọn ìlú yìí tó yẹ pé àwa la wọ́pọ̀ ń bẹ, àwa sì la lórí, àwa la ní ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ̀lù gan náà. Kódà Zamfara tá à ń pè yìí, ibẹ̀ náà ni olórí ológun tí tó yẹ kó jẹ́ pé ní àgbọ́dọ̀ nǹkan ò gbọ́dọ̀ sọnù. Àwọn ọmọ ẹ̀mí ọmọ Ádámọ̀ wa rùn kánrin. Torí náà ń kọ́, ó yẹ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ àtọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run Ọba, kí Ọlọ́run Ọba kó bá wo àwọn tí wọ́n jẹ́rú rẹ̀ nínú wa, tí àdúrà wọn máa ń gbà, kọ́lọ̀ owó àwọn ọmọ alá, kó lè fìtínà ti ń lọ yìí tó ti pọ̀ tó ti kárí yìí, kó lè kúrò nínú wa. Àmín.